Ọ̀rọ̀ tí Tinubu sọ làbẹ́òkúta ti di wàhálà o. Yorùbá bò wọ́n ní ọ̀rọ̀ tó bá jẹ ogún lọ lálọ́, ọgbọ̀n ní í jẹ bọ̀ lábọ̀. Oríṣiríṣiì èsì ọ̀rọ̀, ìtahùn síra ẹni àti ọ̀rọ̀ àbùkù ló ti ń wáyé látàrí ọ̀rọ̀ tí olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, pé ìwà ọ̀tẹ̀ àti ìgbèrò láti dojú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí rú ló wà nídìí owó ilé wa tíjọba ṣe pàṣípààrọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti bí ọ̀wọ́ngógó epo bẹntiróòlù ṣe ń fínná máwọn ọmọ Nàìjíríà lásìkò yìí, tó sì lérí páwọn máa dìbò, àwọn máa wọlé, àwọn sì máa gbàjọba yìí lọ́wọ́ wọn. Bí ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) tí Tinubu pè ní ẹgbẹ́ alábùradà léraléra nínú ọ̀rọ̀ ẹ̀ ṣe ń fèsì, bẹ́ẹ̀ ni olùdíje fúnpò ààrẹ wọn ń fọ̀rọ̀ tó yọrùkú lálá ṣọwọ́ sí Tinubu àti APC rẹ̀. Ẹ ó rántí pé títí dàsìkò yìí ni ọ̀rọ̀, fọ́tò àti fídíò bí Tinubu ṣe sọ̀rọ̀ ọ̀hún lásìkò ìpolongo ìbò sípò ààrẹ rẹ̀, èyí tó wáyé ní pápá ìṣeré Moshood Abiola Stadium tó wà ní Kútọ̀ nílùú Abẹ́òkúta lọ́jọ́ 25 oṣù kìíní yìí ṣì ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára, níbi tó ti sọ pé ẹ bá pààrọ̀ íǹkì ara náírà, ibi tẹ́ ẹ bá fojú sí ọ̀nà ò ní í gbabẹ̀, àwa la máa wọlé. Ó tún ní ẹ gbépo pamọ́, ẹ kó náírà pamọ́, a máa dìbò, a máa wọlé, a máa dìbò, a máa wọlé. City boy ó ti dé bá yín, mi ò kì í ṣe àlejò, ọmọ ilé ni mí, mi ti dé, ojú ò ní tì yín, a máa gbàjọba yìí lọ́wọ́ wọn, àwọn ọlọ́tẹ̀. Ọ̀rọ̀ yìí ni olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, fèsì sí nínú àtẹ̀jáde kan tó fi léde nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì lórí ètò ìròyìn rẹ̀, Phrank Shaibu. Ó ní ó fojú hàn pé nítorí kò ṣeé ṣe fún Tinubu láti da ètò mímú àdínkù bá kíkó bébà náírà kiri táwọn eléèbó ń pè ní cashless policy àti pípààrọ̀ àwọ̀ owó náírà sí tuntun èyí tí báǹkì àpapọ̀ ilé wa CBN gùn lé, èyí tó dájú pé yóò gbégi dínà fáwọn olóṣèlú alówólódù bíi ìyèrè tí wọ́n gbọ́kànlé ríra ìbò, tí yóò sì mú kí ètò ìdìbò tó ń bọ̀ lóṣù tá a fẹ́ mú yìí túbọ̀ péye. Olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC Bọ́lá Tinubu ti bẹ̀rẹ̀ sí í sunkún lórí ìfìdírẹmi rẹ̀ tó rọ̀ dẹ̀dẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ lábẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, ó ní torí òun ni gbogbo ètò àtúnṣe náírà náà ṣe wáyé. Àmọ́ Bíbélì Mímọ́ sọ nínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 1 pé àwọn ẹni burúkú ń sáré nígbà tẹ́nìkan ò lé wọn, ṣùgbọ́n olódodo yóò láyà bíi kìnìún. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ẹgbẹ́ òṣèlú 18 tó wà nílẹ̀ wa lọ̀rọ̀ àtúntò náírà náà kàn, Tinubu nìkan ló fi gbé ta nípa ẹ̀, àti nítorí pé ààrẹ Muhammadu Buhari kò lọ sáwọn ibi ètò ìpolongo ìbò rákúrakú ẹ̀, ó tún sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ tó tún jẹ́ mínísítà fẹ́pọ̀ rọ̀bì nílẹ̀ wa. Ó yààyàn lẹ́nu, ó sì pààyàn lẹ́rìn-ín pé ìsinyìí ni Tinubu ṣẹ̀ṣẹ̀ mọ̀ póun yóò sọ̀rọ̀ lórí wàhálà ọ̀wọ́ngógó epo bẹntiróòlù tó ti ń bá àwọn ọmọ Nàìjíríà fínra látinú oṣù kejì ọdún tó kọjá. Lẹ́kọ̀ọ́ tí Tinubu fi ṣebùgbé, látinú oṣù kọkànlá làwọn èèyàn ti ń tò fépo lójoojúmọ́ pẹ̀lú ìnira. Báwo ló ṣe fẹ́ wáá yọ ara ẹ̀ kúrò? Báwo ló ṣe fẹ́ wẹ ara ẹ̀ mọ́ nínú ìpọ́njú àti ìdààmú tí ẹgbẹ́ òṣèlú ẹ̀ kó báwọn ọmọ Nàìjíríà ní ìbò kù 30 ọjọ́ yìí o? Torí ó ti rí i pé kò sí Àbùjá lọ́rùn ọ̀pẹ fóun lásìkò ìdìbò tó ń bọ̀. Àwáwí ló mú bọnu láti sọ pé epo àti náírà ló jẹ́ kóun fìdí rẹmi. Bẹ́ẹ̀ ìtìjú tó ń dúró dè é lọ́jọ́ 25 oṣù kejì tó ń bọ̀ yìí kò róògùn ẹ̀ ṣe o. Ààbọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí, gẹ́gẹ́ bí Àtìkù ṣe wí. Ní ti ẹgbẹ́ òṣèlú PDP, àtẹ̀jáde kan tí akọ̀wé ẹgbẹ́ náà Kọ́lá Ológbòǹdìyàn buwọ́lù lórúkọ ẹgbẹ́ wọn ni wọ́n fi fèsì. Wọn ló ṣeni láàánú pé Tinubu lè bẹ̀rẹ̀ sí wá ọ̀nà láti ya ara ẹ̀ sọ́tọ̀ kúrò nínú ìṣèjọba rádaràda àti ìpọ́njú tí ẹgbẹ́ òṣèlú APC rẹ̀ mú báwọn ọmọ Nàìjíríà. Wọ́n lẹ́kún èké lèyí tó ń sun lábẹ́òkúta yẹn o, torí àtọ̀rọ̀ epo tó di mí ọ̀kẹ́rẹ́ àti ọ̀rọ̀ náírà tuntun tó ń pariwo ẹ̀, ìjọba APC rẹ̀ kan náà tó fẹ́ ṣe ààrẹ lábẹ́ àsíá wọn ló ní àwọn ètò ọ̀hún. PDP ní ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, àwọn olóṣèlú tí ọkọ̀ agbowórin ń pààrà lé wọn, tí wọ́n mọ béèyàn ṣe ń fowó ra ìbò, Nìkan lọ́kàn wọn ò ní lélẹ̀ pẹ̀lú àtúnṣe náírà tí báǹkì àpapọ̀ ilé wa gùn lé yìí. Ní ìparí, wọ́n ní àwọn fẹ́ kí Tinubu mọ̀ páwọn ọmọ Nàìjíríà mọ ìyàtọ̀ láàrin ẹkún èké àti ẹ̀dùn ọkàn gidi. Kò sẹ́ni tó lè fi bójúbójú bò wọ́n lójú lásìkò yìí mọ́. Ọ̀rọ̀ owó tuntun àti ọ̀wọ́n epo kò lè ṣèdíwọ́ fún ìjákulẹ̀ tó fẹ́ẹ́ bá APC lálejò láìpẹ́. Ìmọ̀ràn kan ṣoṣo tá a ní fún Tinubu báyìí ni pé kó tètè yọwọ́ yọsẹ̀ nínú ọ̀rọ̀ à ń dupò ààrẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, ìgbà tí Àtíkù Abubakar bá fẹ̀yìn ẹ̀ janlẹ̀ tán, ìràwọ̀ rẹ̀ nídìí òṣèlú yóò wọ̀ọ̀kùn pátápátá ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.